Morning, my neighbor. How you doing?
Are you doing okay?
Are you doing okay?
Good morning.
Good morning, my neighbor.
How are you doing?
Are you doing okay? Are you doing okay?
One, two, three. Okay.
Okay. Ètò yìí lọ́dọ̀. Sorry, I am very sure wípé báyẹn ṣe program yìí, kàlẹ́ndà yìí máa kún fún invitation. Ẹ bá mi note ẹ pé ẹ̀ ń bọ̀ fún àjọ̀dún tiwa. Ẹ jẹ́ ẹ jókòó, ẹ jókòó. Ẹ̀yin ọmọ ẹ bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ ń fìyà orin jẹ mí. Máa wo báwọn áńgẹ́lì ṣe ń kan láti àwọ̀ sánmọ̀ wá. Ó yá gẹ́gẹ́.
Òun anílànà ni.
Ẹ̀hún náà ní yín ń kọ́ kúkọ̀.
Daddy, I tell you say mo change the choir chord. Na that's why.
Ta ló béèrè ìmọ̀ràn lọ́wọ́ eléyìí?
Orí ẹ̀ bàjẹ́ ni.
Amen. Okay, orí ẹ̀ ṣe kí ni? Orí ẹ̀ dá. You can go on, you can go on.
Lórúkọ Jésù, mo ń fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lọ́dún yìí já. Lórúkọ Jésù, là ń fọwọ́ sọ̀yà, ayọ̀ làwa yóò fi lọ́dún yìí já. Ayọ̀ làwa yóò fi lọ́dún yìí já.
Ẹ bu ẹnu, ẹ bu lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún lórúkọ Jésù yẹn kan lẹ́ẹ̀kan sí, ó tán. Ẹ jẹ́ ṣé ẹ ṣe sórin ìjáde àbí kí lẹ fi o? Ẹ ṣe ẹ ní plan fún àbí? Oh my God.
You are a prophet. Ẹ bá ti believe sórí ẹ̀, daddy ló máa kọ́kọ́ launch ẹ̀.
Amen. I want to launch it now. Ṣé ẹ ti ṣe ìjọ wo ló fẹ́ jáde? June 1st. Please, can you sing this song? Orin yìí máa fi parí service lẹ́nu. Sing this song.
Lórúkọ Jésù, mo ń fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lọ́dún yìí já. Lórúkọ Jésù, là ń fọwọ́ sọ̀yà, Ayọ̀ làwa yóò fi lọ́dún yìí já.
Olúwa.
Ayọ̀ làwa yóò fi lọ́dún yìí já.
Àtẹ̀mí wòlíì àgbà pẹ̀lú àwọn Akínpẹ̀lú girl. Gbogbo ẹni tó ń wò mí all over the world. Ayọ̀ la máa fi lọ́dún yìí. June 1st lórí yẹn máa jáde, kájọ máa gbọ́.
Lórúkọ Jésù,